Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni, ẹ̀yin ni, àwa ni ògo adúláwọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi ní àṣálẹ́ yìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Heritage Television, èyí tó fi ibùgbé rẹ̀, olú-iléeṣẹ́ rẹ̀ kalẹ̀ sí ìlú Gẹ̀ẹ́sì, ilẹ̀ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní ìlú London. Mo lọ jí láyẹn lò lọ́dọ̀ bàbá mi kan ní bàbá ìjìnlẹ̀. Ó kàn ṣe pé bóyá tí n bá lọ gẹrun mi lénìí sáwọ́lá, bóyá ẹ̀ tún rí yàtọ̀ míì tí màá fi jọ bàbá ìjìnlẹ̀ yẹn díẹ̀. Èmi ò tí ì ní six pack o, tó pa àwọn ní six pack, six pack wọ́n dẹ̀ serious, kò dàbí bàbá oníkun jẹ̀ǹjẹ̀ jẹ̀ǹjẹ̀ bíi tèmi báyìí. Ẹ kálẹ́ sí orí ètò ti àṣálẹ́ yìí. Alàgbà kan fẹ́ bá mi sọ̀rọ̀, ó dẹ̀ wù mí kí n bá wọn sọ̀rọ̀ nítorí pé gbogbo nǹkan tí a fẹ́ sọ ló lè important la lè sọ lórí ètò ìlálẹ̀. So ẹ hold on, mo máa mute microphone mi fún ẹ̀yin èèyàn mi kí n lè bá wọn sọ̀rọ̀ kíákíá. Nígbà tí máa bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ ká sáré lọ fún ìpolówó ọjà díẹ̀ ní òní ráńpẹ́. Ẹ má tí lọ, mi ò ní pẹ́ dé.
Heritage ti dé.
Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá.
Àmì o,
Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
orí fífọ́ ò dáa,
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Iléeṣẹ́ abánamẹ́dì ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà mẹ́sì so fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àláwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Ẹ má bínú sí mi, ẹ̀yin èèyàn mi, ẹ ṣáà mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn gbogbo ẹni tó bá pè ní níṣọlá, nítorí ẹ̀ ni mo ṣe lè gbọ́dọ̀ lọ bá dábọ̀dá mi yẹn lóhùn ní kíákíá. Ẹ káàbọ̀ padà sí orí ètò, bó tilẹ̀ yẹ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ wo àkọlé ètò ti àṣálẹ́ yìí dáadáa, nítorí pé àwọn nǹkan kan wà ń bẹ̀ tí a máa ní láti kọ́ra wa iye, àwọn ẹ̀kọ́ kan wà ń bẹ̀ tí ó máa wúlò fún gbogbo wa. Mo kí yín bí ẹ ṣe ń wọlé, sísítà mi tèmítèmí, mo dúpẹ́ pé ẹ bá wa pín kìnìún ọ̀hún. Arákùnrin Tajudeen Ọlárẹ̀wájú Ibrahim, mo dúpẹ́ lọ́wọ́ yìí náà pé ẹ ajá ò balẹ̀ lẹ fi ṣe lórí pínpín. Evangelist Ojukwu, ẹ káàbọ̀ sí bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ péjì yìí láti máa bá wa kẹ́lì máa mọ̀ gbogbo ìgbà tí a bá jáde láti bá ara wa sọ̀rọ̀. I want to appreciate everybody who has joined. Rotimi Oníbọ̀njẹ́, Terry Ọmọ Àlàdé, Odò Àtidé, Ọmọgbọ́láhàn Odus, Yusuf Aliu, Esther Oyinwọlá àti pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà ní abẹ́lẹ̀ tí mi ò rí orúkọ wọn kà. Mo kí yín káàbọ̀ sí orí ètò ti àṣálẹ́ yìí, nítorí pé oríṣiríṣi ọ̀rọ̀ ni a máa bára wa sọ kí a tó lọ síbi ìjẹ́rìísí agbára Ọlọ́run nínú ayé àwọn tí ó ń lo oògùn wa, àwọn agúnmu tí a ti fi ìgbàlódé tí a ti fi bẹ̀ wò tí a dẹ̀ gbọ́ pé ó ń ṣiṣẹ́. Pàápàá jùlọ mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi àgbà kan tí wọ́n sọ fún mi pé àwọn òpè báyìí ni kíní ìṣeré o, kíní ń ṣiṣẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń jẹ́ kó ṣiṣẹ́, nítorí pé àwa kàn gbìyànjú ni, Ọlọ́run ló ní ohun gbogbo tó ń jẹ́ kí ayé ẹni kó dùn, Ọlọ́run ló ní lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá mi pín. Mo tún ti rí alàgbà kan tó bá mi ju wọlé sórí group kan tí mo wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé àwọn nǹkan tá à ń ṣe yìí, ṣé à ń ṣe dáadáa tó? Ṣókù díẹ̀ káàtó tó? Àwọn kí la gbọ́dọ̀ ṣe tí a fi máa tètè dé ibi tí à ń lọ? Àwọn nǹkan wo là ń ṣe tó lè mú ìfàsẹ́yìn bá wa? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní àṣálẹ́ yìí kí a bá lè kọ́ra wa ní ẹ̀kọ́ kan tàbí ìkejì nípa ohun tí à ń ṣe. Nítorí pé tí ènìyàn ò bá mọkọ̀ wà dáadáa, tó bá fẹ́ wa ọkọ̀ láti Ìbàdàn dé Èkó, àfàìmọ̀ kó má lọ wa ara rẹ̀ sínú igbó àbí sínú ọ̀sà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀sà ò sí lọ́nà Ìbàdàn sékòó, ṣùgbọ́n oríṣiríṣi odò náà àti kékeré àti ńlá ló máa pàdé kí a tó dé ìlú Èkó. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní àṣálẹ́ yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, fake news, propaganda, selfishness. What impact are they having on this agitation? Are they helping it? Are they destroying it? If it's helping, how? If it's destroying, how? Propaganda, if it's helping, how? If it's destroying, how? Gbogbo nǹkan yìí ni mo fẹ́ kí a jọ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Èmi á sọ ìdí tí mo ṣe dàbí ẹni pé ó ń ba nǹkan jẹ́ ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀yin náà lè sọ ìdí tí ẹ fi rò pé bóyá ó ń help nígbà tí a bá ṣí ojú òpó láti bára wa sọ̀rọ̀ pé kí àwọn ènìyàn lè pè wọlé. Ẹ jọ̀ọ́, nítorí pé ètò tí àṣálẹ́ yìí mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín, ẹni tó bá lè pín kó pín, ẹni tó bá rò pé ó máa ṣe àwọn kan láǹfààní, ẹ jọ̀ọ́ ẹ bá wa pín. Tẹ bá rò pé ó lè ṣe láǹfààní, tẹ bá dẹ̀ rò pé kò lè sẹ́ni tó máa jẹ àǹfààní kankan nínú ẹ̀, ẹ gbàgbé ẹ ní láti pín. Ọ̀tẹ́ bá jẹ́ ọmọ Oòduà yòótọ́, ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá tòótọ́ tòótọ́, tó yẹ pé ẹ̀jẹ̀ Odùduwà ló ń rìn ní ara yín ní abẹ́ àwọ̀ yìí, tó yẹ pé ẹ̀jẹ̀ Odùduwà ló wà ń bẹ̀, tó yẹ pé omi Odùduwà lẹ mu, tó yẹ pé omi ilẹ̀ Yorùbá lẹ mu, tẹ́ẹ̀dẹ̀ fẹ́ràn Yorùbá tọkàntọkàn dénúdénú tí kì í ṣe àfi ẹnu fẹ́, ó dá mi lójú pé ẹ ó bá mi pín kinní ọ̀hún ní àṣálẹ́ yìí. Mo ti ń gbọ́ tí àwọn èèyàn kan sọ pé fake news too much, which is affecting Yoruba Nation. Yes, it is, as far as I'm concerned. Ìpàdé kan wà ní White House ní àárín ọ̀sẹ̀ tí a parí, pàápàá jùlọ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ 3 wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn. President Biden, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ pé òun náà wà nínú ìpàdé yìí, àti pé kí ni àwọn nǹkan tí wọ́n sọ àti àwọn nǹkan wo ni à ń ṣe àti tí à ṣe, nǹkan tó ń tún ṣe, nǹkan tó ń bàjẹ́. Nǹkan tó burú jáì jù nínú gbogbo nǹkan tá à ń ṣe ni pé gbogbo ìròyìn tá a bá gbé síta, gbogbo nǹkan tá a bá pín, àwọn nǹkan kan wà tó ń fa owó aago ẹ̀ sẹ́yìn. Number one, kì í ṣe media company wa ni à ń jà fún. I'm not fighting for Heritage, I'm fighting for Yoruba Nation. So why do you have to keep writing Heritage in any photographs I post? We don't need the name of our media organization in that thing we're posting if you are actually fighting for Yoruba Nation. We need the date and time of that event in that photograph. The date and time of that event in that photographs.
In a video, if you are having a live video, something happens, you need a date, a verbal date stamp, not your media organization, because you are doing self-determination. If you want to do self-determination, do self-determination. If you want to do all those things, do all those things. By the time you start writing any other information on it that is not relevant, then you're destroying the evidence, according to nǹkan tí wọ́n sọ níbẹ̀. Pàápàá jùlọ gbogbo àwọn ìròyìn tí à ń gbé jáde wípé nǹkan báyìí ṣẹlẹ̀ nígbà, nǹkan báyìí ṣẹlẹ̀ nígbà, nǹkan báyìí ṣẹlẹ̀. When the CIA tried to investigate it, they find out that more than nearly 90% of this are fake news and propaganda, and it has no base. So why should they associate with liars? Because if they go and follow what we're doing, what is going to happen is it's going to be an egg in their face. Àti ṣe ojú òpó fún pípè, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a fi pípè bẹ̀rẹ̀ ní àṣálẹ́ yìí. Hello? Hello?
Hello, Uncle Ade. Hello, Uncle Ade. Good evening. Well done.
Good evening, Auntie.
This is Tola.
Auntie Tola, how you doing?
Yeah, God bless you.
Yeah? It is.
I'm good. A long time.
Okay.
But to Jamaica.
Mo wà lórí show ṣá o.
I just like to say that.
Mo ọ̀nà pé mo ti rí yín bẹ́ẹ̀ náà anyway. I've seen you there.
Hello, sir.
I've seen you there. I've seen you on the show.
Hello, sir.
Yeah, I'm on a show. You know that. Ṣé mo pé mo wà lórí show àbí?
Oh, I didn't know.
Mo wà lórí show.
Oh, Olobaya online.
Mo wà online. Mo wà online nísìnyí.
Okay.
And
Okay, can I speak to or shall I come?
you can, if you want to talk online.
I want to talk online.
Oh yeah, go ahead. Talk online.
Yeah. Yeah, I'm just going to go back a little bit. Just two things. I was watching Molosori online, yesterday on Facebook. Because I'm going to go back a little bit. Why should, am I going to go back? Why should Ooni of Ife Ojaja said that we pay Ọba Buhari sọ pé warn your brother? Why tó náà ṣe lè sọ wípé you to warn your brother? Odidi ọba sọ pé warn your brother. Wọ́n fẹ́ ṣe olórí ìlú pé kò máa ṣọ́ọ̀lù. O organize, o wá ń bú Ìgbòho. Ìwọ́n náà sọ pé warn your brother not to come to destroy our farm, our farmland, our house, our backyard. Ṣé èèyàn lọ́wọ́ yẹ ọ̀dàlẹ̀? Ìkan tó ń ṣe nígbà slave trade ní Atlantic Ocean pé gbogbo àwọn Black Americans wọn ò rí ìlú tó máa lọ.
Auntie Tola, Auntie Tola, Auntie Tola.
And then secondly, yes.
Hello, I'm going to stop you there. Right? And the reason I'm going to stop you there is this, right? When Ooni of Ife came and gave us story about what happened at Abuja, he only tell us what he wants to give us. He didn't tell us exactly what they discussed. And àgbà tó bá fẹ́ tó ilé nígbà míì, wọ́n máa ní nǹkan tí wọ́n ń pè ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Right?
Ó máa ń dọ̀ bá paper kan fún document kan fún àmọ́ kan tó wà nínú ẹ̀ tó kọ síbẹ̀.
Yes. The reason they won't tell us what is in that document is because sometimes it can fuel more problems. If Ooni of Ife, if he said one your people to him, which I have had it on one of the AIT or channels or TV sittings when they have a meeting in Abuja as well, when it talks about when things are being done like this and you're not checkmating it, then the other people have a right to rise up and fight against it. But let's leave that one until I open the line for consultation when people can get involved.
Okay.
I really appreciate you. Thank you for calling me, sister.
Thank you.
Love you.
Okay.
Thank you. Okay.
Secondly, hello? Nǹkan méjì. Secondly, why tí Délé Momodu tó máa lọ́jọ́ PDP? Ṣebí Yoruba Nation la fẹ́? Why can't these people just organize? Kó dàbí àwọn Igbo, kó dàbí Biafra.
Why?
Why tí wọ́n ṣe ń lọ kí Fẹ́mi Fani-Káyọ̀dé ọ̀nà ọjọ́? Why tí wọ́n ṣe rí báyìí? Why can't they not stand up? Bí ẹ̀yin Sowore gbogbo yẹn, ok, Sowore lè bẹ̀rẹ̀ fún revolution more or less similar. Why tí wọ́n ṣe lè dúró bẹ́ẹ̀? Èmi rò bóyá ó dúró fún Yoruba Nation ni. Wọ́n tó tún ṣe lọ́njọ́ yìí pé wí fẹ́ lọ, ó yẹ kí tí láti sọ fún yàn pé we are not, wípé à ń ṣe nation, ẹ lè wá bẹ́ẹ̀ kékeré nation, you are not recognized nation. A nation is bí England, France ṣe wà, ẹ mọ̀ ọ̀nà kan bí pàṣẹ sọ, ẹ tí láti sọ pé we are not nation, you are not recognized outside in the real world. Wípé nation ni yìí, ó kò dárí pọ̀ bẹ̀rù because ẹ ní one language, ẹ ní one culture, ẹ ní one kí ló ti pè ṣe mọ̀ bí English, èdè ní curriculum, ẹ ní gbogbo ẹ, gbogbo ikọ̀ wà.
You can never be a nation like that. Ó yẹ kí explain fún kí ni wọ́n lọ fún mọ̀rọ̀ bí ìbàdí tẹ́lẹ̀ mọ̀ mú tún gbé. Mo rò bó wà educated, mo rò bó wà enlightening.
Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín, Sister Tọ́lá.
Kí ni wọ́n lọ fún party yẹn fún? Ṣé wọ́n?
Ẹ hold on. Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín.
Yes sir.
Iṣẹ́ wo ni Délé Momodu ń ṣe?
Yes sir. Mi ò mọ iṣẹ́ tó ṣe bá mọ̀ kọ́ mọ́ profession ló gbé jáde. I don't know much bí media bí ẹ̀yin ni, but.
And how much is Ovation paying him? How much money is he making from Ovation? If he's not into politics, how can he make the Ovation to pay off? So this is why he has to be where he is, and we can't stop him. Let me leave you. I'll come back to that later on in the evening when we come.
Okay, I'll be online back. Thank you, sir. Bye.
Okay, thank you very much. Yeah. Hello, ma.
Hello, sir.
Ẹ kálẹ́ o.
Ẹ ra sir.
Yeah, mo wà lórí ètò ní oṣẹ́ mọ̀.
Ẹ káalẹ́ sir. Ah, okay.
Okay.
Mo fẹ́ béèrè pé ṣé mo lè máa lo metformin pọ̀ mọ́ herbal supplement yẹn ni?
Èwo ń lẹ́ra ń bẹ̀? The HBP. Okay.
The diabetes herbal supplement.
Yes. Yes, you have to use both together. But this is the but that is there. And let it keep an eye on your blood sugar by testing it every time. Right?
Okay, so màá máa lò ó together because mo ń lo metformin, mo dẹ̀ ń lo glipizide.
Yes. Within the next few days, you will find out that it will come down drastically. Then you will now take in the ẹ máa yọ tòyìnbó yẹn kúrò lọ́jọ́ kan, ẹ lò padà lọ́jọ́ kejì, ẹ yọ kúrò lọ́jọ́ kan, ẹ lò padà lọ́jọ́ kejì láti lè regulate ẹ̀, because n tó jẹ́ àgúnmu yẹn lẹ fẹ́ lò jù tó lóyìnbó yẹn lọ.
Okay. Okay.
But you must keep an eye on your blood, on your sugar level.
Yes, I check it every day.
Yes. So, and you will find out, people have testified to me pé the only thing is that you cannot stop one, you cannot stop the òyìnbó one just like that. It will make it to spike.
Okay. Okay.
So you have to do one off, one off, one off, on off, one off, and then regulate it that way until you can take it out completely.
Okay. Okay, sir.
The result ẹ bá rí ló máa determine. But ẹ má worry, tá bá ti débi time ní supplement, ẹ bá mi pè wọlé. Mo wà lórí show nísìnyí, ẹ lè wo show yẹn. So tá bá débi supplement yẹn, I will explain it more.
Okay, máa wò, máa wò.
Ṣé gbọ́?
Okay. Thank you.
God bless you, ma. Thank you, ma.
Yes, sir.
Bye
Bye.
bye. Thank you very much for that. I'm sorry I brought that one in at the wrong time, but these are my family. I cannot ignore them because what they want to ask is very important. Okay, so Dele Momodu is a politician and he has the right to join any party he likes, because where does he make his money? Where will he make money? What business is Dele Momodu doing apart from Ovation? This Ovation, how many people print pictures these days? Photographers don't make money the way they used to make money before. I've taken a photographic job £3,000 before. Ask someone to pay you £3,000 for photographic job now. It's not going to happen. It's not going to happen. Anybody that is agitating has to have another sort of source of income. Every man in life needs to have a source of income. If you don't have a source of income, it's dangerous. That is why you have Femi. What does Femi Kayode do? What does he do? What business does he have? What business does he run? What business does Dele Momodu? What business is he doing? So what do you expect him to do? But that is not where we are. So what they were saying, CIA was saying, is that the kind of news and propaganda we're doing, there is no iota of truth in there. There's not element of truth at all inside what we're doing. So therefore, it is becoming so difficult with the kind of noise we're making, because they don't want egg in their face. I've seen people saying Chief Sunday Igboho is on a hospital bed with kidney failure, and they have a photograph of it. Is that what happened? Did you see that?
Did you actually show the photograph of, did you take the photograph of Oloye Igboho on a sick bed? That's something too much. That is not admissible. Again, because you've ducked the evidence. You sex it up. You spice it up. It's not going to work again. So we're shooting ourselves in the leg with the kind of information we're doing, with the kind of propaganda we're doing. You can exaggerate things that happen, but make sure that thing actually happened. If they kill two people, you can sell more than two people were killed. But if they kill two people, don't say 10 people were killed. Because when it comes out, they're going to look at it, they're going to have a look at it, they're going to have a good look at it, and they're going to find out the lie is too big to comprehend to what happens. Okay, mo ti gbọ́, my brother, màá lọ sí Yorùbá pátápátá. Irọ́ pípa yìí, tá a bá ń ṣe irọ́ pípa nísìnyí, kékeré la ti ń pẹ̀tàn òrókò, tó bá dàgbà tán, apá ò ní ká la ti ń pa ẹ̀ka àrókò. Tó bá dàgbà tán, apá ò ní ká. Ṣé ìlú onírọ́ la fẹ́ ni? Àbí ìlú fake news? And àwọn tó lè ṣiṣẹ́ bẹ̀ ní ẹ̀yin tí ẹ̀ ń wo kínní. Nítorí pé èmi ò lè ṣe é, mo kàn lè gbà á nímọ̀ràn ni. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tí ẹ̀yin tẹ́ ń wò bá gbé, òun ló máa matter, nítorí pé àwọn tó ń fún yín ní fake news, àwọn tó ń kọ fake titles sórí nǹkan, àwọn tó jẹ́ pé the kind of things they put online for you is something that will attract you, bogus title. You need to guide against it and fight against it, because they want to make money from YouTube. That is why they're doing all that nonsense. And you're helping them to make money at your expense. And we need to fight this. We need to work against it. We need to try and eradicate this fake news process so that it doesn't mess these things up. There's something called protocol. There's something called procedures. There's something called steps. There's so many steps we're taking now that is Uncle Sam, don't worry, you will buy Jedi Jedi in a minute. Right? And make sure when you will lè ṣàkẹ́tọ̀ gúnlógún jẹjẹdi o. Okay. So many people who are ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé wọ́n ní credibility, they don't want to be associated with your lies. Because ẹ parọ́ lójoojúmọ́, irọ́ lè ní, irọ́ lọ́la, irọ́ lọ́túnla, irọ́ ń jọ́ mẹ́rin. Arákùnrin kan gbé information kan jáde nísìnyí, àwa la lọ lé Sunday Igboho, ó ní ká wá lálẹ́, ó ní ká má wá lálẹ́, ó ní ká wá lálẹ́. Egungun ìhà ẹ̀ ni irọ́ funfun báláwo, irọ́ funfun báláwo. Ṣé wọ́n ní dá ohun ẹ̀ mọ̀ ni? Wọ́n á dá ohun ẹ̀ mọ̀ náà. Tó bá lè dá ohun ẹ̀ mọ̀, kí ló tán bójú lọ bẹ̀? Tó bá fẹ́ kán dá ohun yìí mọ̀, kí ló tán bójú lọ bẹ̀? Àbí wọn bójú kan tó wà ní? Ẹ jẹ́ ká kúrò níbi tí wọ́n, ẹ yé jẹ́ ká sọ ara wa Yoruba Nation onírọ́. Irọ́ ńlá, irọ́ kékeré, Olè ló lè ń jẹ́. Ẹ láwọn kan ṣe pen rubber ẹni Lai Muhammed. Are we calling it? Ó yẹ ká máa pera lie, lie. Maybe all media are liars. Lai Muhammed is into media and it's lying. Olóyè fò fence. Ṣé ṣojú ẹ ló ṣe fò fence? Egungun ìhà ẹ̀ ni. Which of the egungun are you talking? You see? I'm more credible than CNN Lai Mohammed. Nǹkan tá a ṣe ń sọ nìyẹn. Some few days ago, some people were saying Wakili, they went to go and break into Oyo prison to free Wakilu. If you look at my title, I actually put alleged. Alleged, it was an alleged. It was an alleged that they went to Oyo prison to break Wakili, to free Wakilu. Uncle mo wà lórí show. Tí bá ṣe tán máa pè yín. Ṣé gbọ́? Ẹ ṣe sà. It was an alleged. It wasn't confirmed. That is why in my show that night, I put it an alleged. Mommy, mo wà lórí show, ṣé mọ̀? Mommy, mo wà lórí show mà, tí n bá ṣe tán. Ẹ ṣe wà. So all these lies tí gbogbo wa ń pa yìí, irọ́ funfun, irọ́ yẹn ti pọ̀ jù. Irọ́ yẹn ti pọ̀ jù. It's very bad. It's very pathetic. Kò yẹ pé gbogbo ẹlòmíà fún yín tájú. Ah, no, don't let us give the man publicity. It's a lie. The audio is a lie. Pure lie. Pure lie. Àwa la wá sílé Sunday Igboho ní ká má wà lálẹ́ la ṣe wá lálẹ́ kìíní kan. The man just want to talk because talk is cheap. A lot of people were doing all this nonsense because talk is cheap. And it saddened me. I'm very saddened. Yoruba Nation kọ́ ló ń parọ́. Ta ló wá ń parọ́? Ta ni àwọn oní Yoruba Nation bí ó bá ń ṣàwa náà ni? Àwọn tá a wà at the forefront of this asọ̀rọ̀dọ̀ onírọ́. Tá a bá ń parọ́, kó jẹ́ pé irọ́ la bí lọ́rọ̀ wa. Irọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń wò, ẹ̀yin lè lè stop ẹ̀. Ẹ̀yin lè lè ṣe àtúnṣe ẹ̀. Ẹ̀yin lè lè by force by fire kẹ́ demand for change. Ẹ̀yin ni. If you find out that people are too much into lies, so stop watching them. Okay, my brother said, àwọn ọ̀tá Yoruba Nation ló ń parọ́. Okay, so if Someone is lying about what we're doing, then it might be that the person is a liar. The person might be your enemy. So then you need to run away from your enemy. But if you're still working with someone tó ń parọ́ fún yín, then I don't know what to say about it. Ẹlòmíì á mú ìròyìn mi wá báyìí. Máa wo title ẹlòmíì báyìí, máa kọ́, "Oh my God, another one." I don't like mentioning name because it's not gonna help me. It's not gonna help us. I can the fracas in the pé go onto YouTube. Have a look yourself. Ẹ lọ wò fúnra yín. Ẹ rá àwọn tó jẹ́ pé irọ́ gbèǹde lórúkọ wọn. Irọ́. And all in the names of viewership. All in the name of what? YouTube monetization. Nítorí owó tó ń fẹ́ pa lórí YouTube. And ẹ̀yin náà ẹ̀ sáré lọ́bẹ̀, wọ́n á ti ní 10K, wọ́n á ti ní 20K, wọ́n á ti ní 40K. Irọ́ náà ṣe títí títí pé wọ́n at the meeting in the White House, they were saying pé wọ́n dock viewership wọn. And I was saying, how did they dock viewership? They tampering with the numbers of viewers that they have. How? They said, "I can't understand. We know all the games. We know all the tricks. But are they working with YouTube? Are they working with Facebook?" And I've been saying something for the last few months. Nínú tèmi gangan fúnra mi pé all these people that were doing agitation, some people have natural viewership, but some people cannot translate their viewership into real sense. Tó bá ti lọ parọ́, tó bá yẹ pé èèyàn 300 ló wò, because èèyàn kan pè mí láìpẹ́ pé àwọn lè ràn mí lọ́wọ́. Ọmọláyọ̀ baby lotion, ẹ̀ka lẹ́ńbẹ̀ yẹn o. My brother Sagacity, ẹ̀ka lẹ́ o. Fídíò, voice yẹn, audio tẹ́ni yẹn sọ yẹn, ó kàn fẹ́ fi dẹ́rùbà wá ní. Mr KS, ẹ̀ka lẹ́sà. Èrò dẹ̀ kì í bòdò. Fídíò yẹn, ó kàn fẹ́ fi dẹ́rùbà àwọn ìkànnì kò kì í ṣe irú àwa báyìí máa dẹ́rùbà, nítorí pé máa wò pé what a whole of nonsense. Irọ́ wo làwọn ilé tún gbà yìí? Irọ́ funfun báláwo. Tí ẹ bá ní ọ̀rọ̀ tẹ́ máa sọ, ẹgbẹ́nu yín dákẹ́. It's good to look for the person that did the audio, like Sister Dara was doing yesterday. It's good. It's a good thing. Because when we find out who the person who owns that voice, tá bá mọ ẹni tó ní ohùn yẹn, à lè wá ẹni náà rí. Àwa rí ojútùú ẹ̀, aṣáṣọ lójú eégún ẹ̀ pé irọ́ ló ń pa. Àǹtí Yorùbá. Ṣùgbọ́n iṣẹ́ yẹn, ọwọ́ yín ló pọ̀ sí jù. Iṣẹ́ àmúrin tá à ń kọ, iṣẹ́ wà fún lẹ́wà. Iṣẹ́ gidi ni o. Gbogbo àwọn tó ń parọ́, ẹ sá fún wọn. Gbogbo àwọn tó ń ṣèké, gbogbo àwa tá à ń parọ́, ẹ sá fún wa. 'Cause wọ́n máa parọ́. Nǹkan tó ń ṣe nìyẹn. They don't have any one níṣẹ́ mi. So viewership must, by force by fire, viewership yẹn gbọ́dọ̀ increase ṣáá ni. Because tí viewership yẹn ò bá increase, owó ò ní pé.
Kò dàbí àwa tá à ń ṣiṣẹ́ mi báyìí. Kò dàbí àwa tá à ń ṣiṣẹ́ mi. Monday, I was outside working. I have an outside engagement. I was covering a service of song on Monday. I was covering a funeral on Tuesday. On Wednesday, I was covering an award night on Friday. Today, I'm supposed to cover a church. I'm tired. I was tired. But if you don't have a job like Fani Kayode and Dele Momodu, you're gonna end up. Tí o bá níṣẹ́, ó máa jẹun ọ̀tá ẹ̀ ṣáá ni. Ọlọ́run má jẹ́ á jẹun ọ̀tá wa. Ẹni tí ò bá níṣẹ́, ó máa jẹun ọ̀tá ẹ̀ ṣáá ni. Because he won't be able to stand up to it. Kò ní lè sọ pé no, kò ní lè sọ pé irọ́ o. Èèwọ̀ àgbẹ̀dọ̀. Àgbẹ̀dọ̀ kò sí nínú ọ̀rọ̀ ẹ̀. The Middle Belt, wọ́n were well represented at this meeting. The South South, wọ́n were well represented at this meeting. But the Yorùbá, ó ṣòro láti mú ẹnikẹ́ni síwájú. And Baba Banji is not doing it well as well. And I'll tell you why. Tí wọ́n bá parọ́, oríṣiríṣi là ń parọ́, là ń pa mọ́ bàbá yẹn. Baba needs to come out and say, "No, I didn't say that. Baba Banji has been invited to United Nations." No, don't say that, ẹ̀yin ọmọ mi. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Kò rí bẹ́ẹ̀ yẹn. A kàn forúkọ bàbá yìí parọ́ ni. Kò lè dá bẹ́ẹ̀. À ń sọ bàbá tó ń ṣe takuntakun, à ń sọ lẹ́nu. Let's call a spade a spade. Okay, Uncle B. Ẹ káalẹ́ sà, mi mọ̀ pé wà ń bẹ̀. At least mo ti rí yín nísìn. Let's call a spade a spade. But when someone is not dancing to your tune the way you want them to dance, they're your enemy. Somebody sent on Sister Dara's show last week or sometimes, someone sent me something. Baba, mo relax bàjẹ́ látàárọ̀, mo sùn ni, mo kàn sùn ṣáá ni. Hold on. Ẹ ní sùúrù fún mi, jọ̀ọ́. Oni, that Heritage TV does not love Chief Sunday Igboho from the beginning. He's a liar, a betrayer, and karma will catch up with him. That is something someone left on a show for me. And I laugh. I might not love Chief Sunday. I might not love Gani Adams. I might not love Dara. I might not love Koiki. I might not love Ayo. But I love Yoruba Nation. And that's the most important thing. Yoruba Nation. And how do you know I didn't love Chief Sunday? Sórí inú mi ni. Àwọn irọ́ kan tá à ń sọ pé àwọn èèyàn ń pa nìyẹn. Okay, one second, let me do that. Thank you very much for that. Okay, is it better now? Sorry for that. Let me know now if it's better. It was sent to me about a week ago, but I just look at him and say, foot fete.
I rig out the machine yesterday and the audio. I rig out the machine yesterday, and where we went to, mo ní láti adjust the device volume so that àwọn èèyàn á lè gbọ́ dáadáa níbẹ̀ dáadáa. But mi ìdá padà. That's the nǹkan tó máa ń bá di tí èèyàn bá ń, if you keep uprooting your rig and taking it out, it's always a big problem. And the job I did yesterday was a massive job. So I need three systems there, unfortunately. So nǹkan tí a ṣe ń sọ̀rọ̀ lé lórí ni fake news àti propaganda. Fake news and propaganda and overdo ẹ̀ àti ṣe jù. Wọ́n ní 90 something percent of our nǹkan tá a gbé jáde fake ni. When CIA tried to analyse it, they find out pé fake ni. How can they help us? Àwọn ní British kà ní wọ́n, America wọn ò ní dá wa lóhùn. Thank you. British ò ní dá wa lóhùn, America ò ní dá wa lóhùn. Onírọ́ ni wá, onírọ́, irọ́ funfun báláú ní gbogbo nǹkan tá à ń ṣe. Wọ́n fi lè sọ pé about 90% of our thing are fake. Then we need to know this. And we know this already, that about 90% of what we're doing is fake. CIA said they don't want to be associated. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, Oòduà ti dé. Ẹ má jẹ́ kán rí tiwa ṣe, ẹ má jẹ́ kán rí tiwa wí, ẹ jẹ́ ká délẹ̀ lérí. They know about the killing in Nigeria, but they kept mute. Do you know why they kept mute? Because if you supply, they bá supply 10 evidence, wọ́n ní 8 to 9 of them are fake. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní wọ́n bá pààyàn méjì bí kan, ẹ má sọ pé wọ́n pààyàn mẹ́rin, èèyàn márùn-ún, ó ti di irọ́. At least more than two people were killed. How many numbers did you mention? Two. Two. Because two is confirmed. Oduwa today, are you sure about this? You're not sure. You're not sure. People were killed at the EndSARS, but nobody knows the figure. Tá bá ti lọ inflate figure yẹn, then it becomes a problem. The ICC now, there's an issue there too. International Criminal Court, there's an issue there already. So many organizations are pushing, so many organizations, different groups are pushing different things to ICC. And let me analyze that. Let me analyze this. In Abuja, when the guys in Abuja, our people in Abuja were there, especially the last two that were there. Okay, one second.
Okay. And lawyer Omotola Omolola file a case, lawyer Aliu file a case, and there's a conflict. And that stopped it and delayed it. Until they resolve that, that is when they can resolve the others. Okay, I'm going to bring one of the people that actually attend that meeting in so that we can hear from the horse's mouth. I will not want the gentleman to mention his name, but well, nǹkan tá a máa ṣe ni pé a máa sọ ìdí tí nǹkan ṣe rí báyìí, a máa sọ fún wa. Ẹ jẹ́ kí n gbé wọn wọlé.
Hello.
Ẹ kálẹ́ sà.
Hey, how are you all?
Fine, thank you, sir. Ẹ mi ìfẹ́ kẹ́ dárúkọ yín o, mo wà lórí ètò ni sà.
Oh, no problem.
À ń sọ̀rọ̀ nípa fake news, propaganda àti ìpàdé tó wáyé ní White House ní àárín ọ̀sẹ̀ tó kọjá.
Bẹ́ẹ̀ni.
Mo ní níbẹ̀ wọ́n sọ pé àwọn nǹkan tá à ń push síta, irọ́ ti pọ̀ jù ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣàlàyé fún wa àwọn nǹkan tó jẹ́ irọ́ yìí tí à ń push síta tó ń fa irú ìdíwọ́ wo ló ń fà fún wa sà?
Well, àwọn irọ́ tí àwọn kan ń pa ti pọ̀ jù ní ọ̀sẹ̀ tí ó kọjá ẹ̀ tí a máa parí lénìí. Àwọn kan ṣe, wọ́n organize meetings, conferences ní Washington DC. Kì í ṣe White House nìkan, wọ́n ṣe meeting pẹ̀lú àwọn congressional people ní Capitol Hill. And so, I mean, from Monday until late Thursday, ojoojúmọ́ ni wọ́n ṣe meeting, wọ́n dẹ̀ meet àwọn èèyàn. In fact, Biden sent the delegation of national security people, wọ́n wá, wọ́n meet wọn, wọ́n dẹ̀ wọ́n sọ̀rọ̀. But the same thing don come up over and over ni wípé irọ́ ti pọ̀ jù, ẹgbẹ́ dẹ̀ ti pọ̀ jù, pé kò wọ́n mọ àwọn èèyàn tí wọ́n mọ àwọn tí wọ́n lè sọ pé okay o, àwọn báyìí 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 wọ́n lè deal pẹ̀lú. And another thing tí tó tún ṣẹlẹ̀ ni wípé wọ́n ní a focus lórí problem, pé solution ló dàbẹ̀ ní làwọn focus, pé problem ló yẹ ká focus lé lórí, kì í ṣe káyọ̀pẹ́ àti mọ solution ní wọ́n ní kí la nídìí wọn fún. So pé a focus lórí àwọn problems, pé ká padà, ká kóra wa jọ, ká ní right leadership, ká dẹ̀ ká focus lórí àwọn problems, kì í ṣe solution. Pé ó dẹ̀ pé self determination kọ́ ni problem. Problem ni pé wọ́n ń pa àwọn èèyàn. Problem ni pé wọ́n ń pa àwọn Christians. Problem ni pé àwọn èèyàn ò lè lọ sóko wọn mọ́. Problem ni wípé wọ́n rape àwọn obìnrin. Problem ni wípé wọ́n ń pa àwọn ọmọ kékeré. Àwọn ọmọléèwé ò lè lọ síléèwé, àwọn àgbẹ̀ ò lè lọ sóko. Solution later, ìgbà tá a bá wà lórí round table la máa discuss kí ni solution. Nígbà tí ẹ bá lọ bẹ́ẹ̀yàn, ẹ sọ pé solution mi lélẹ̀, then kí lẹ wá ń bá mi fún pé solution? Nígbà tẹ́ mọ solution yín, kí lẹ wá bá wa fún? So wọ́n ní ká focus lórí problem, ká bẹ̀rẹ̀ sí sọ pé problem, problem, problem. Then from the problem we will design solution.
Bóyá restructuring ni o, self-determination ni o, whatever, but you don't put the horse before, I mean, you don't put the cart before the horse. Nǹkan tí tó, that's what I can gather from most of the discussions tí ó ṣẹlẹ̀.
Àwọn orúkọ kan wọ́n dárúkọ àwọn orúkọ kan pé àwọn tí wọ́n lè lead wa, àwọn orúkọ ni wọ́n dá ń bẹ̀, àti pé kí ló dé táwọn èèyàn ò ṣe lè lead?
Then
Is it because of credibility as well?
Well, àwọn tó ń lead wá ń sìn, àwọn yẹn ò ní credibility. Mo sorry, wọn ò ní credibility, wọn ò dẹ̀ ní focus. But lára àwọn tó lè lead wa tí torúkọ wọn come up, àwọn yẹn ò dẹ̀ lè bá àwọn tó ń lead the struggle yìí currently, wọn ò lè bá wọn dà nǹkan papọ̀.
Àwọn tó ń parọ́.
So yes, it's like catch 22. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà right now, ó gbà in the past, àwọn tó bá máa lead wá lórí nǹkan báyìí, àwọn bíi Professor Wọlé Ṣóyínká, àwọn bíi bẹ́ẹ̀ kọ́, àwọn bíi Ọbásanjọ́, àwọn bíi àwọn èèyàn jàǹkì, àwọn bíi Fáwẹ̀hìnmí, àbí bó ti wà gbórúkọ Gani.
Fáwẹ́hìnmí.
Yes, àwọn ibo la rú àwọn yẹn wà tó yẹ pé àwọn tó ń lead wá ń sìn, àwọn onírọ́ tó fẹ́ máa fi wá jẹun, tó ń collect owó kiri all over the world. Ibo làwọn rú àwọn èèyàn, àwọn tó need láti come forward, àwọn yẹn wà. Àwọn èèyàn báyẹn wà ní Nàìjíríà, wọ́n wà nílẹ̀ Yorùbá, but torí pé àwọn kan tí wọ́n ti rò pé àwọn ní Ọlọ́run sọ pé kán wá lead, wọn dẹ̀ fẹ́ fún wọn fẹ́ move aside fún àwọn èèyàn tó lè ṣe nǹkan. Àwọn tó ń lead wa, tó ń lead project yìí sìn, wọn ní credibility. Ṣé àwọn tó lọ sórí kinní tó ń ṣèpò fún ọmọnìkejì wọn, báwo làwọn èèyàn ṣe fẹ́, báwo lẹ́yìn àwọn èèyàn báyẹn ṣe fẹ́ kó èèyàn papọ̀?
Ẹ ṣé bàbá wa, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún bẹ́ẹ̀ ṣe bá a ṣe àlàyé àwọn ọ̀rọ̀ yìí. A dúpẹ́ gan ni. Ẹ jẹ́ kí n fi ilẹ̀ kẹ́ máa lọ sà. Ní agbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, máa gbé wá sórí ètò ní fún bíi wákàtí kan sí méjì tí a jọ máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ dáadáa lórí bá a ṣe lè ní ìlọsíwájú gidi.
No problem.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́, daddy.
No problem.
God bless you.
No problem.
Bye bye. Mo máa ń sọ kínní kan. It is very easy to call names, especially if some of the people that are calling names on the platform now. Because they are telling you, people that has a way out are telling you this is what you need to do. But instead of you looking at what they were saying and see whether it's workable, ẹ bẹ̀rẹ̀ sí ní àwọn gan ò ní credibility. You don't even know whether somebody is a sellout or somebody is not a sellout. Nítorí pé wọ́n gbọ́n jù wá lọ, wọ́n ò sọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ò sọ ibi tí wọ́n dúró sí, nítorí pé wọ́n ò gọ̀. Nǹkan tí àgbàlagbà máa fi ń jẹ ẹ̀kọ́, wọn ní abẹ́ ewé ló wà. Nǹkan tí wọ́n sọ fún wa nìyẹn. Joseph Akinyemi, how do you know if Obasanjo does not believe in Yoruba Nation? How do you know? One of our problem is nǹkan tí a mọ̀ ń gbà mí ó máa ń ṣàgbà wa. Some people The issues with groups here and there is because so many people want to be the leader. Selfishness. Adelani Alamu, thank you very much. My sister. How is the medication? Sister Moinat, how is it? The herbs, how is it going? The supplement? Okay, let's open the line. I'm just going to be the listener now. I'm not going to talk much. I will be the listener. Then you should go and live in Zamfara State. What do you want today? How did they get security briefing every day? They get security briefing every day, but how? What happened? People look at the news. They were not there. They look at what is there. They try to verify it. And then they find out that every time they want to verify something that is there, it turns out to be fake. And no matter what, even if they brief the president, at the end of the day, the president will say, ah, but you didn't talk about that one. Maybe, don't tell me Biden doesn't go on Facebook or type Nigeria. He must have. And then they find out that that one is not true. Thank you very much. They said Tucano to them. Yes. Because they said, this is why we need to look at the news as well. They said there's a rule of engagement for the Tucano. It can only be used for somebody who is called terrorist. It cannot be used on anybody who has not Àmọ̀jù ti pọ̀jù fún wa. Let us come together and stop condemning. Yeah. Are we not at war with terrorists in the north? Do you know what is going on in the northwest of Nigeria? Lágbára Ọlọ́run, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ ní ilé wa. Elder Kuti, there is no how we can remove or ignore those who started this journey. Those mentioned can join the struggle without looking back. Thank you, sir. God bless your wisdom. Yeah. Okay, let's open the line so that we can have some few calls. I might probably take about maybe 10 calls. 10 calls only. Or even less. 10 calls or less. Maximum of 10 calls. That's what I want to take tonight. That's the number there, +44 734 123 4560. That is the number we're using tonight. +44 734 123 4560. Thank you very much. And I will try and minimize people's discussion to about 2 minutes. 2 minutes maximum.
That is what I want us to do. That is why we want credible ex-president of Nigeria in Yoruba land. How can you have credible ex-president when the 1999 Constitution does not make anybody credible? The Constitution doesn't make anybody credible. I've been drinking the caffeinated coffee and I'm still tired. Maybe I need to go and take caffeinated coffee. Maybe that will take the tiredness off me. Okay, they gave Boko Haram the go ahead to kill us. Yes. That's why they refuse to call them terrorists. Because if they do, who is this place? Because if they don't call them terrorists, if they call them terrorists, then they can use the Tucano against them. This is what I'm saying. Aduke Fantastic TV channels. Is Biden sleeping all these years when Yoruba Nation is in turmoil? We need to look at things with the critical eyes. Soyinka is a very credible elder statesman. Obasanjo is nothing but fake. Every time fake has bestowed with him. Everything. Operates to help his people, he has completely failed. It should be a no, no. Okay. I don't know what to say. Oh, I'm listening and reading all these comments. I'm reading and looking at this comment. America call Ọlọ́run o. How many people were against Trump when Trump was there? Even Yoruba people. They cannot just come and do anything. You just follow procedures. It is very hard for anybody to come to a sovereign nation. I've been to rally and I've seen our banners being printed with fake things. What do you call that? Fake banners. It is very well. There are so many things that we Yoruba like to do. Okay, I got some few more things. Promise America something now. They will support Yoruba Nation immediately. Nothing goes for nothing. Òrìṣà tó bá lè gbè mí sílẹ̀ bó ṣe bá mi lọ́rọ̀ America. Obasanjo couldn't fix the simple road to Ota. He was busy fixing the road. Our case is very complex one. Most of the elders are simply not sincere.
Okay. Can we get, okay? I think I like this one. I like this trend, especially. Thank you, Olajide Abiodun Williams. Abodun Williams. Someone said, forget about these Western countries. They just keep dangling the food in our face. They will not come to do anything. And someone said, can you get your independence without Western countries? I don't think a lot of these people know. Most of our people know. They don't know how things work. Can you get your country without the Western world? À ń try láti kó ifá ńlẹ̀. À ń try láti jẹ́ kó tán. Ẹ̀tún gbọ́n west náà wò tán gan-an. I don't think our people are learning from these things. We keep talking about so many things. Yes, okay. Let's call in now, please. Anumoriba, we can call in now. The line is open now. I'm going to let people talk. Don't abuse. Don't point fingers in a bad way. Let me tell you one thing. If you get a country and one permanent member said no, your country will never be recognized. Your country will never get recognition. Okay. Hello, I'm on the show, Uncle. Okay. Thank you. Bye-bye. You cannot get a country without discuss what? Discuss this with them? There are people full of hatred in life. And when people, I think maybe it's Yoruba thing. Omolaye, you can never get a country. Hello, sir. Ẹ káalẹ́, sir. Ẹ káalẹ́, sir.
Ẹ kú iṣẹ́.
Yes, sir. Let me ask you a question before you go and rant or say whatever you want to say.
Ẹ pẹ̀lẹ́.
Can you get a country without the Western world? Yes or no?
It's not possible.
It's not possible.
It's not possible.
Maybe we need to educate some of our people about this. What about if one member, one permanent member, go against that country? Is it still possible to get that country?
It's not possible.
Can you hear that? It's never going to be possible without the Western world.
They will block. They will not recommend you, and then your people cannot search, they cannot do business, they cannot We just remain here. Like one country, there's a lot of country in the West in the world. There's about two or three countries that the international cannot recommend them and they cannot travel. And then which they are facing a lot of big challenges now. And I just believe one thing, that about this self-determination we are trying to do, we should change our strategy, we should change our policy, we should, I mean, it's not done in anywhere in the whole world that you want to have an independent or you are fighting for what we call self-determination and you are televising it on Zoom. Who does that? The secret you are trying to show to the whole world. Those who are doing this, they are stupid people. Go back to school and learn what we call self-determination. Go back to school, go back to a drawing board and try to know what is the meaning of self-determination. It's a secret thing, it's a thing that you need to know more about. And I believe not too much people. With six people, how many the time of Awolowo, èèyàn mélòó ló ṣe, èèyàn mélòó ló gba independent fún wa? Bẹ́ẹ̀ ni, èèyàn mélòó ní gbogbo wọn? Tí gbogbo ẹgbẹ́ wa di yángbọ̀nyán ní gbogbo àwọn tẹ̀lé ń bá jà tá à ń bá jà yìí, àwọn tá a fẹ́ kó lọ́ńdà àwọn èrò apàgùn tá a fẹ́ kó lọ nínú ọwọ́ Sodom and Gomorrah yìí. Tí àwọn náà ṣe wá dẹ̀ jókòó ní tẹ́ pé Britain ló wà lẹ́yìn wọn gbọ̀ngbọ̀n, wọ́n tí wọ́n tilẹ̀kùn wọn gbọ̀ngbọ̀n ni ẹ̀dẹ̀ ń ẹ wò ó. Ẹ jẹ́ kí Yorùbá jókòó kán try kan láti lè ronú wọn wò dáadáa because ọ̀nà tó ń gbègbà yìí kì í ṣe ọ̀nà tó yẹ kán gbègbà rárá tó. Self determination kì í ṣe nǹkan tó fi ń a gbọ́dọ̀ máa bára wa jà. Ìgbà tó yẹ ká nífẹ̀ẹ́ ara wa jù lélẹ̀. Bẹ́ẹ̀ ni, ìgbà tó yẹ ká nífẹ̀ẹ́ ara wa jù lélẹ̀. Àmọ́ tí ó ti da nǹkan míì, Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Nǹkan tí màá sọ ní ẹ kú ètò. Kò possible àwọn western world tá à ń sọ yìí, agbára wà lọ́wọ́ wọn.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Ẹ ṣé gan.
Dúpẹ́ o. God bless you. It is the Permanent Security Council member that give legitimacy to countries, new countries. So if you think you can get country legitimately without them, I don't know whether we're talking sense or we're wasting time. I don't know. But to me, it looks as if we're wasting time. To me, it looks as if we're bí eégún ẹni bá ń jó ore, orí a máa yá ni. You that you are speaking, what efforts of suggestion have you made to them? Is it me or are you, ṣé mi lẹ̀ ń bá wí sà àbí màá ní Joseph, ṣé mi ni ẹ̀ ń bá wí ni àbí ẹni tó ń sọ̀rọ̀ yẹn lẹ̀ ń bá wí? Ok, ẹ jẹ́ ká gbé call padà. Bàbá, ẹ pè padà ní.
Bẹ́ẹ̀ ni, mo gbé padà mọ́ wọ́n ti kíní kan ni. Àwọn tó ní pé ká gbàgbé western world, tí any ship bá máa wá sí Nàìjíríà, tí Britain ò bá fún wọn ní link, ship yẹn ò lè wọ Nàìjíríà. Ṣé wọ́n mọ̀ lálẹ́ àbí wọ́n mọ̀?
Tí Britain ò bá fún wọn link.
Bẹ́ẹ̀ ni, because that's the headquarter of the shipping thing in the whole world. That is it. So that is it. So ẹni tó sọ̀rọ̀ yẹn kó lọ go should go back to his drawing board and Britain la pé ẹ́ anywhere ni tí wọ́n bá fún wọn ní link, báwo ni ship ṣe fẹ́? That's the one that was okay. That is it. The link is there. Yẹ mọ̀ agbára yẹn wà lọ́wọ́ already. Ọgbọ́n gbọ́n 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 ló máa fi. We need to lobby a good favor lobby, good lobby tó dáa gan. Tó bá lobby tó bá dáa lágbọ́ Olódùmarè, Ọlọ́run á kúrò nínú ìyà yìí.
Ọlọ́run á fún wọn ṣe.
Àwọn tó dẹ̀ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, tó ti ń ṣe kíní ìfọ́ àtà báǹdì ẹ̀, àwọn náà mọ nǹkan tójú wọn ti rí. So kò dẹ̀ sẹ́ni tó fẹ́ kú tá fẹ́ kú lọ̀rọ̀ tó wà nílẹ̀ ni. Bọ̀dẹ̀ mímọ̀ pé kò sí ni kó ogun máa ṣẹlẹ̀. Kì í ṣe gbogbo ẹ pẹ̀lú bá ṣe ṣe yìí o tó fi rí ogun ló máa ṣẹlẹ̀. Tí a bá tí ògbà tó gùn bá dẹ̀ ṣẹlẹ̀, tá a bá gbọ́ òmìnira, kí n sọ fún gbogbo àwọn tó ń gbọ́ lálẹ́, ẹ̀kọ́ lẹ̀ ẹ̀kọ́ dètè náà, tí ogun ò bá ṣẹlẹ̀, tá a bá gba òmìnira, kò sí ni kí Fúlàní wọ́n sì máa tọ́ yín níjà, wọ́n sì máa tọ́ yín níjà, wọ́n á dẹ̀ kọ́ bọ̀ yín nímú. The best thing ni pé a ní láti nà tán pẹ̀lú wọn. Tá a bá nà tán pẹ̀lú wọn, àá wo kó bá bá ẹni tó tóbi jù Láàárín Yorùbá àti Fúlàní, àdèmẹ́ni tó ní ọgbọ́n àti òye jù.
Ẹ ṣé bàbá.
Òmìnira láìsí ìjà, ẹ wo, kò sí, kò irọ́ ló wà ní ọ.
Irọ́ ni. Irọ́ ni.
Ẹ̀yà ayé tọrọ wa o, ẹ ṣé yọ.
Okay.
Ẹ kú ètò.
Okay. Trust me, you can, because no civilized country like an anarchy. However, it needs humanitarian situation to bring them in. True. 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 That is true as well. Maybe I'm going to go for a short break so that I can top up my coffee very well. I think I need caffeinated coffee now to stay awake. Don't go nowhere. See you back shortly.
Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o. Orí fífọ́ ò dáa. Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọ. Diabetes ò dáa. Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Iléeṣẹ́ abánamẹ́dì ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn òògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà mẹ́sì so fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Are you looking for an online tutoring solution for maths and English? TutorSpace reaches your primary schoolers, your gifted 11 pluses, and your astute A-levelers. TutorSpace is the online learning tutoring solution where support comes to you, wherever and whenever you need it most. TutorSpace is the trusted way to find a tutor. Tuition spaces now available at the highest standards, striving for academic excellence. Students' exams passed at top UK scores. View some of our top independent school entrance success stories on Instagram at Remote Tutor Space. Contact us to book your child's free 1-hour maths and English assessment today, even if you just want to know what level your child is currently working at without taking up tuition. Call us directly on 0208 004 8998 or visit our website www.remotetutorspace.com for more info. Tutor Space, striving for educational excellence.
Ó ti yá. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234560. Heritage Television will do you proud.
Okay. I can say thank you. I can only say thank you very much for bearing with me. Now I have my coffee, even though I want it to be full than this. It's not very full, but I'm Going to top it up with my hot water from this. Thank you very much for that, for bearing with me, so I don't fall asleep and forget all the things I wanted to talk about. Now we're going to move to selfishness. Or maybe we'll talk about selfishness a little bit. President went out without Africa. Why can Yoruba Nation get out from Nigeria without the West? Yeah, I don't know what to say. I don't know what to say. The plug is not there. The plug is in one of those bags. I don't know what to say because it's so sad. Oh, the only person that believed us was Donald Trump. Okay, how many Yoruba people vote against Donald Trump? And I don't think it's the right time to be talking about this thing. I've been sleeping all day. So we are moving with lightning speed. Okay, so I've read that one. Okay, so selfishness is something that is killing us. We're too selfish. Èmi, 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 àfèmí, àfèmí ní à ń ṣe jù ní àárín ara wa. Àwa tó yẹ ká fìfẹ́ bára wa lò, ìjà, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, wàhálà wà fún ara wa. It's so sad. Donald Trump was the one who announced to the world crisis against Christianity. Christians. It's not a matter of Christian or Muslim. These people kill anybody, whether it's Christian or Muslim. Oh, welcome, sis. You just get in here. That was very surprisingly. The show is nearly over. Nearly, nearly, nearly over. The show is nearly over, and you're going to get fined 22 kobo. Your fine is 22 kobo. That is what I'm going to do with you. Okay, mommy, I'm going to respond to your question in a minute. Okay. Let's go for it. Let's go for it. There are SA, oh, but you're just coming as well. Wow. How come you're just coming, guys? I don't know why you're just coming, uncles and aunties. Okay, maybe you should go to the hubs. One mommy was asking me online about hemorrhoid. Is it ready? Yes. Some of them are ready. Yeah, we have about four hemorrhoid, and I'm sure we'll be able to give you one of them. So what we're going to do, I'm going to give you one of them. I'm going to send it out Monday. So promise America something now, and they will support Yoruba Nation. Nothing goes for them. I don't think about it's about promising. It's about lobbying. Well, maybe during the course of lobbying, you're going to promise something. But what I don't know is that what do you have? You have oil. Oil is going to extinction. All this oil well that these people are keeping you back for. Oil well will be useless very soon. Oil well will be useless very soon. Nobody wants oil well anymore. All those people fighting for oil well. The northerner that want to keep the gold to themselves and give the other thing to our people here. They're wasting their time. They are a complete time wasters. They are You know what I call it? Complete time wasters. That is what they are. And with God on our side, we will get there. Nothing will stop us from getting there. Nobody will stop us from getting there, and we will get there. Nothing, and I mean, when I mean nothing, I mean absolutely nothing will stop us from getting there. We will get there by the grace of God, and God in His mercy will make way for us. One second. The most important thing that we need to do is to keep working hard and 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 making sure that we keep doing what is right so that we can get to where we're going quickly. If you have wow, hey, maybe they will come and collect. Ẹ káalẹ́ mà,
Ẹ máa ká lẹ́tà.
ẹ kú déédéé àsìkò yìí o.
Ó yàrá o.
Mo wà on a show. Báwo ni oògùn yín mà ṣe ti ń lò ó?
Mo ti bẹ̀rẹ̀ látàná sá o.
Ok. Báwo ni iṣẹ́ wa ti rí àyípadà kankan nínú ẹ̀? Fọ́jọ́ kan.
Isn't it too early to say yes?
Ok, bàbá mi ńkọ́?
About 3 or 4 days more.
Ok, no problem, yeah. Ọlọ́run á gbà fún wa. Ojú òní tì yín.
Àmì o.
Agbára Ọlọ́run ọba tó láyé àtọ̀.
Mo ti ń lo the first ìlẹ́jọ́ ọ̀dà ọmọ yẹn náà.
Ok. Daddy iná nǹkan bẹ́ẹ̀.
Wọ́n wà ó. Ṣé ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀?
Ṣáwọn náà ti ń lo tiwọn? No, ṣáwọn náà ti ń lo tiwọn.
Bí ọ̀la. À ń gbọ́, èmi ò mọ bàbá. Wọ́n ní ṣe ti ń lògùn yín. Uncle Heritage.
Okay.
Wọ́n ní ṣe ti ń lògùn yín.
Hello, sir.
Hello bàbá, ẹ káalẹ́ sà.
Ẹ máa ká ẹ sir.
Ṣé ti ń lo oògùn yín?
Ah, mo ti ń lo.
Ẹ ti lo ọjọ́ kan àbí?
Ah, ó ti kú, ó yẹ ẹsùn ti lójọ́ kan.
Yes, a ti lójọ́ kan. À ń gbéjẹta lóde.
Ah, láti jẹta lèmi ti bẹ̀rẹ̀ sí lò. Ṣé mo pé mo ní ti BP yẹn lọ́wọ́ tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ó àtijẹ́ta lèmi ti ń lo ti BP yẹn.
Oní detox ni.
Báwo ló ṣe wá rí nísìnyí?
Ah, there's a lot of improvement.
Èrè ò check BP rẹ̀.
Ní mo lénìí, ah, with 136, 136, bí 70 something and 60 something ní result lálẹ́.
Ẹ̀ẹ́n.
Tẹ́lẹ̀ wá ń kọ́ bí kí ni result yẹn tẹ́tẹ́lẹ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ sí lóògùn yẹn?
Ọjọ́ bí 160.
160.
Bẹ́ẹ̀ ni, 160, 164, 160.
150. Ó máa ń fluctuate.
Ó ń fluctuate between bí 160 to one kìíní ẹ̀ náà ni.
Wow. Ẹ keep
But láti ìgbà tí mo ti lò ó ní ìjẹta yẹn, ó ti wá ń wálẹ̀ dáadáa báyìí.
bẹ́ẹ̀ ni. Olúwa ṣeun. Ẹ keep an eye on it, daddy. Ẹ jẹ́ ká ṣì wò fún another 2, 3, 4 days more.
Yes, mo tí mo Yes, tí mo bá fi lò ó fún bí a week, ah, ó yẹ kó ti máa lọ bí 120 lágbára Èdùmàrè.
Let's give it a week. Amen.
Ọlọ́run á bá mi wò yín sàn, daddy.
Yes, it's working well.
Lágbára Ọlọ́run.
Màmá gbàgbé ọ̀la.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
It's working well.
Ẹ torí pé mo wà lórí show, a lè sọ yẹn nísìnyí, so àásọ tí n bá ṣe tán bọ́ mi ìgbàgbé.
Okay, all right.
Ẹ gbọ́ mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you.
Ẹ ṣé, thank you.
Bye bye.
Ó ń ṣiṣẹ́ o, working well.
Olúwa ṣeun sir. Thank you, sir.
Ti BP mi ò tí ì bẹ̀rẹ̀ sí lo detox àti
Ìyókù.
jẹ̀díjẹ̀dí.
Okay. No problem at all, sir. Ẹ ṣé, daddy, mo dúpẹ́. God bless sir. Bye bye.
Yes, thank you very much, boy.
God bless you.
I confirm that the Oh, sorry.
Wà lórí iṣẹ́ òtítọ́.
Thank you.
Okay. That's the body of water is what Buddha Fulani wants to take away from us. What are you gonna do? Okay. If anybody have used our herbs, someone that have used it and it has worked for them, I want your testimony. If you have used it and it hasn't worked for you, I want your condemnation as well. You know, all these things, we have something we call money back guarantee on them. If it doesn't work for you, you have a right to ask for your money back. If it didn't work for you, you have a right to ask for your money back. Because if you buy something, it's supposed to work by force, by fire. If it doesn't work, all the supplements needs to work. If it doesn't work, you have a right to ask for your money back. So going forward, we need to start asking questions when it's fake news, when it's propaganda. You need to start typing on the chat. This is a lie. This is propaganda. This is too much. You need to keep, if I come to you with some fake news, you need to say something about it so that you discourage me from coming back to you with fake news. I don't know how or where people get it that CSI has got kidney problem or poison. Yeah, human being is allowed to be sick. And if he's sick, they need to allow him to go and see a doctor. Can someone using cholesterol drug use detox? Cholesterol drug, as long as you are not using anything that have a blood thinner in there. If it's not a blood thinner, yes, you can use it. If it's not a blood thinner, yes, you can use it. And the good thing is that within a short time, cholesterol should be a thing of the past in your life. Cholesterol should be a thing of the past in your life. The hemorrhoid, I believe by now all the four that we make this last week is probably sold now. So if more people want hemorrhoid, they might have to wait a little bit longer to get it. And I'm sorry for all the people that are disappointed last week by not answering their phone. It's because the amount of work you gave me is a lot, and it was getting to me. I'm still looking for anybody that have used the medication and it works. If you have used it and it works, there have been some issues sending things to Europe in the last few, like about 3 weeks or so. I believe that has actually been resolved now. We find a way around it. And even though things, the game is changing on a daily basis, but we find a way around that one already. So glory be to God in the highest. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba ní òkè ọ̀run. So I think nobody wants to say anything about the medication anymore. The agents, I want to sincerely apologize about the lady in Winnipeg. The lady, some of our teams are running late, but by the grace of God, she will have a stock this week. I know so many people, about 3 or 4 or 5 people, 4 or 5 people has called me to ask questions that they've been trying to order things from her and she doesn't have it. It is not her fault, it is my fault. She did order them because we run out on some few things and all those things has been corrected. So everything is back fully functioning, and there shouldn't be any problem anymore. So within the next week or so, everybody should be having their supply as normally as far as I am concerned. If you haven't heard about these ones, let me just go through. If you're here for the first time, please like the channel. If you're here, okay, mommy, I will send it to Texas. I will send it to Texas in Dallas. No, Fort something. Texas in Fort. My teeth is going to come out. I don't know how to pronounce this Fort something. I know somebody else who's been using this medicine. I don't know, maybe I should call the person. Don't let us call the person.
If they want to testify, they should do that by themselves, not me calling them to say they should come and testify by force, by fire. Okay. Some people might be asking, what are all these medicines for? What are they? What are they? I'm sure if you're here for the first time, you won't know. You just hear talking about all these supplements. They are supplements, and they work wonders. The glory of God. They actually work wonders. The glory of God. So, what we have is something new. Clear vision for the relief of retinal stress is what we have. That is one. Lágbára Ọlọ́run, ojú yín ò ní fi yín lẹ̀ sí ayé lọ. Ní agbára àwọn tó nílé ayé, ojú yín ò ní fi yín sílẹ̀ sí ayé lọ. Ẹ jẹ́ ká bá ìyá wa sọ̀rọ̀. Mọ́mì, ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́, ti gbàgbé mi, ẹ gbàgbé ọmọ mi, ẹ gbàgbé mi.
Mi ìgbàgbé yín, mo ti dá yín lóhùn, mi ìgbàgbé yín mà. Mo wà lórí show níṣà o. Iṣẹ́ gbọ́n mà.
Ẹ báwo ni ìgbà wo ni a wá pè ká fi sọ̀rọ̀?
Tí n bá ti ṣetán lórí show nísìnyí, a lè sọ̀rọ̀. Ok, màá bá yín send ẹ̀ sí fourth word, four word yìí, màá bá yín send ẹ̀ síbẹ̀.
Sá.
Màá send ògùn yẹn sí fourth word yìí mà. Tí n bá ṣetán nísìnyí, màá bá yín sọ̀rọ̀. Tí n bá ṣetán, màá pè yín first thing. Okay, so we have that one, and we have detox. Before detox, this is the clear vision that we have, and nǹkan tó ṣe ó sọ straight ni. Clear vision is something that will make sure you see right. Then, yes, we have belly now, but where you are, we don't have it where you are currently. We have it. Yes, we have it. Detox will take your belly fat off. I don't know if you must have seen me lately. I've been showing myself off to people because I've been very happy the way my belly looked lately. I've been very, very happy. I've been very happy the way I look. Detox has worked for me. And it works very well. Everything start working the way they're supposed to work. That is exactly what the detox is doing. Make sure everything works very well in your system. So, and that is the detox that I'm about to show. That is the detox. The detox now comes in 30 capsules, not 60 anymore. We don't do 60 capsules anymore. It comes in 30 capsules. And Clear Vision Anti is Clear Vision is, I will just tell you quickly. Clear Vision. Clear Vision is 25 pounds, man. Clear Vision is 25 pounds. And let me go over this Clear Vision again, you, because if you want to make research, Clear Vision for the relief of retinal stress, Herbal blend, including ginkgo biloba and antioxidant that protects nerve cells, right? You can go and research it. Ginkgo biloba, Ginkgo, biloba, Biloba. Research it and find out exactly what it does. And some other blend. Not that alone, but that's one of the major active ingredients in there. By right, we have to let you know the major ingredient that is in there. Our high flyer, this is our high flyer. Ọkùnrin Làdá is a high flyer.
When performance in the bedroom counts is that one. Then we have give diabetes a dirty blow. Not even a big blow, a very, very dirty blow. Then we have herbal joint treatment that works. This one works. If it doesn't work for you, you have a right to ask for your money back. Like I always say to a lot of people. And what other things I might tell you? The slimmer one, the price is not on it yet. We didn't see it yet. Aduke Fantastic TV. Oh, you haven't seen how I look. Okay, this is how I look now. I look different, completely different. I was at a party the last few days that I was actually showing off my face, how I look, how I feel, how my belly. And some few people asked me, what have you done to your belly? How did it go down? And I actually said, thank God for the herbs. All these herbs that is working for us. And to the glory of God, they are actually working to the glory of God. You can see I'm going back to my youthful days when I look young. I started looking young. There's so many other things that we've now included in what we are doing, and in the supplement. We have arthritis, which is the same thing as the herbal joint treatment. We have high blood pressure, we have diabetes, we have inono, we have migraine soap. We have migraine soap. We have Abaslim. Abaslim is £35 for 60 capsule. Abaslim, the belly, yeah, is £35 for 60 capsule. Detox is £30 for 30 capsules. Messy soap is £50. Prostate busting and prevention type, 120 mils times 4. Is it 120 mils or 200 mils? I think it's 2 something mils. It's more than, yeah. One a month for 4 months. And it's 120, is £100. And that one, I will recommend it, take it every year. Initially, we say every 5 years. But why wait for 5 years to get yourself healthy? £100 is not that. So then we have Shomuroro soap and cream type. We have Edaobere soap. We have fibroid for £60. 60 capsule is £30. Okunela, £20 for 30 capsule. We have Jedi and Opain combined together is £20. You can use spirit or you can use water to fill that one, and it works. Breast cancer soap and capsule. That one is, the soap is 20 mils and the capsule is 60 capsules for £70. All cancer treatment, 2 months treatment is 120 capsule. 120 capsule for £50, for £150, I think. Clear Vision 30 is for 30 Clear Vision is for £25. There's video of this video going about everywhere of some school children that are actually reading Arise O Compatriots inside water in their school compound. They're actually standing in this dirty water, in this flood water. And this is their school. The school is flooded. And they still go to school. It's so terrible, I will not show it. I'm sorry. It's so terrible and pathetic that I will not be showing it. Shame on Lagos State government, City of Excellence, that there's a school like this in Lagos State, in Maroko area of Lagos State. That is where this school is. It's so shameful. And let's go to the list of agents that you can contact. On top of me right there, that is their number and the description of where they are. In Canada, I have 204-890-2223. That is Canada Upper Remedy. We have Baltimore, which is 770 2578. That's Baltimore number 2, by the way. We have other agents. We have Atlanta in Georgia is 404-492-2926 is the number for that one. And then we have some other ones. Baba Honora is 240-838-1116. And Baba Honora is one of our agents as well, and it's doing really, really well. And we have American Roots. They deal with all the t-shirts, all the Yoruba Nation t-shirts, suits. Is 857-930-7511. Then I'm going to go back to Abba Remedy Nigeria. Even though they have a UK number, they are on WhatsApp only, and their number is, I'm going to start with that. In Yoruba land, +44 7469 277 977. 7469 277 977. That is Abba Remedy in Yoruba land. Then we have Atlanta, Georgia again. It's 404-492-2926 is the number for the agents there. If you need to contact me, if you miss any of those numbers, you can easily get hold of them. New Jersey is 908-416-4371. What can I take to for fruit of the womb? I will need to find out what fruit of the womb is all. Then you have Chicago, 414-899-334. 899-334. Then you have Baltimore number 1, which is 443-985-3464 and 443-675-1963. I really want twins, two boys and one girl. Oh, okay. Texas in fourth wall is 817-696-0649. And let's talk about the rep in England. The rep in England. We're supposed to have a rep in Ireland coming soon and a rep in Spain coming soon. The rep in Spain should probably start work this week because we were having this issue between Britain and the Euro about sending things to Europe in the last few weeks, and that has actually been resolved now. In East London, you have Philifijo African Continental Store, 501 Barking Road, Plaistow. Their postcode is E13 8PS. 8PS. Mommy, that weekend was terrible, but it's a shame she might be in bed now. If she's not in bed, I would have loved to call her now immediately after the show because the show is finishing. +44. I actually apologize for not getting through to some people the last few weeks because things have been getting complicated. All that one is by the way now. Then we have in Plumstead, the Putemeta restaurant in Plumstead, 73 Plumstead High Street, 73 Plumstead High Street, Ebute Metta Restaurant. The postcode is SE18 1SB. Their phone number is 020-3719-0417. And you have Abba Remedy in Camberwell Green, Peckham area, Elephant Castle area, in John Ruskin Street off Walworth Road. Their number is 074 735 50250. They are in John Ruskin Street. The postcode is SE17 3UJ. SE17 3UJ is the Abba Remedy 4 in Southeast London, Camberwell, Brixton, Elephant Castle, Peckham, Walworth Road, all those areas. You can easily get most of these things there. On this note, I want to be calling it a day, but I don't know if anybody have any question for me. Yes, the Clear Vision is not meant for under 18.
Apparently, there is nothing wrong with it if under 18 can use it, but because of labeling issues, we have to put it for under 18 because of supplements. There's nothing wrong if any under 18 is using it, but the rules of labeling supplements means you should try and restrict it to some certain age group. Mommy, but I will try and give you a bell later on to see what we can do. Have you started using yours? Or did I put under 18 there? Okay, I think somebody wants to say something. Somebody might want to say something, or somebody must send me something. Okay. Okay. The t-shirt is back, especially the one that is thick. The cold is coming. Cold is coming gradually, and I want you to keep warm. I want you to keep safe. I want to make sure that you don't let cold take you. Please, coronavirus is still real. Protect yourself. But we're told coronavirus is real, so protect yourself. Protect yourself. Don't be a victim. Ẹ má jẹ́ adọ́run mòótọ́. Adọ́run mòótọ́. Ẹ má jẹ́ adọ́run mòótọ́ ní gbogbo nǹkan tí ẹ bá ń ṣe. Nítorí pé when we were young, there's some few things they told us about that we are always very worried about. Pé ẹni tó bá fi ọ ṣe títí díẹ̀ náà máa kú. And none of us tried. None of us will try it because we don't want to die. So, má jẹ́ ká di àdọ́run mòótọ́. Yes, everybody has a right to do, Sister Bume, everybody has a right to do what they think is appropriate. But I just think it's not appropriate for me to show that video. That is why I didn't want to show it. It's very bad. It's bringing a lot of disgrace. Okay, mommy, you can send it back for a full refund. You can send it back for a full refund, even if you've opened it. And again, like I said, I will call you after the show to actually dig into it more about. You can actually do Ginkgo biloba. You can actually Google it and can under 13, because that's the main active ingredient. One second. Ginkgo biloba. King. Okay, let's type it this way. Okay, I believe that child can use it. Yes, it's here. I will actually send you the link. Mommy, I will send you the link. The good thing is that we said only one capsule a day. That is the Auntie Bome, I will sort that one out for you this week. Is it the jump, the zip up? Is it the zip up you want or just the t-shirt? I think you need a zip up because it's getting cold. That's why I think you know what you want better than me. So you will be the best one to say exactly what you need. Immediately after the show, I will try and speak to you and get it across to you within the next few days. Thank you very much. On this note, I will be calling it a day, and I hope to see you guys soon. And when I mean soon, I mean pretty soon. I might not come out tomorrow, but Baba Ijile will be here on Monday. Okay, t-shirt. Well, you know, it's getting cold these days. I don't know if you want cold, because cold is coming. We don't want you to wear this Omoluabi and cover it. I think you have the zip up already, so that's fine. So the t-shirt, I will arrange that for you. If you are in England and you want me to ship it to you, please let me know. If you're in London and you want to visit any of these agents, if you miss the number, please come back to me on the number being shown on the screen now. Guys, try and use WhatsApp as much as you can. Not that number. Try and use WhatsApp as much as you can when calling, because that way it makes it easy for me to manage. And what else do I want to say? Eputemeta Restaurant in Plumstead, 73 Plumstead High Street in London. Filofijo African Continental Food Store in 501 Place, Barking Road in Plaistow. Right. I'm not sure if this auntie wants to say something or she wants to talk. Not sure if she wants to say something or she wants to talk. Mommy Onigbogi. Yeah, let's get this one to mommy. One second, guys. Okay, I think that is it for tonight. I love you, and I'll continue showing my regard, station, and support first. Yoruba Nation first, Yoruba Nation second, no Yoruba Nation third, before any individual. Because Yoruba Nation is bigger than anyone. On this note, I hope to see you soon. God bless you. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga
Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o. Orí fífọ́ ò dáa. Máa ń pa wá ó ṣe kókó fọ́mọ. Diabetes ò dáa. Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Iléeṣẹ́ abánamẹ́dì ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà mẹ́sì so fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Are you looking for an online tutoring solution for maths and English? TutorSpace reaches your primary schoolers, your gifted 11 pluses, and your astute A-levelers. TutorSpace is the online learning tutoring solution where support comes to you, wherever and whenever you need it most. TutorSpace is the trusted way to find a tutor. Tuition spaces now available at the highest standards, striving for academic excellence. Students' exams passed at top UK scores. View some of our top independent school entrance success stories on Instagram at Remote Tutor Space. Contact us to book your child's free 1-hour maths and English assessment today, even if you just want to know what level your child is currently working at without taking up tuition. Call us directly on 0208 004 8998 or visit our website www.remotetutorspace.com for more info. TutorSpace, striving for educational excellence.
Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234560. Heritage Television will do you proud.